Ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀. General announcement, announcement, announcement! Security alert, security alert, security alert! Mo fi Ọlọ́run Ọba bẹ gbogbo ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ bá mi send fídíò yìí sí wọn. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ gbogbo àwọn alágbára tó wà nílẹ̀ Yorùbá, ẹ súnmọ́ wọn. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá wa Onírìṣà, Àrólé Odùduwà, Ọba Adéyẹyè, ẹ bá mi send information yìí sí wọn. Ẹ̀yin tí ẹ bá súnmọ́ àwọn tí wọ́n jẹ́ gbòógì nílẹ̀ Yorùbá, ẹni kan súnmọ́ bí kí wọ́n kọ́ la gbogbo etí wọn kọ́ wá gbọ́. Mo máa ń sọ fún yín, tí àwọn information kan bá kọ́kọ́ jáde, mo máa ń láǹfààní àti wàánú àwọn tó bá kọ́kọ́ gbà sọ́wọ́. Tẹ́ bá dẹ̀ wò lọ wò bọ̀, ẹ rí i pé èmi ọmọ yín máa bí mi ò mú fake rí. Anything tí n bá sọ bá bẹ́ẹ̀ ni. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká tẹ́ láéláé. Now, information kan tẹ̀ mí lọ́wọ́ báyìí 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 báyìí. Ẹ bá mi pín fídíò yìí, ẹ pín fàyà. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. Tó bá ṣẹlẹ̀, ẹ máa mọ̀ wípé bàbá Tinubu wà nú àwọn tó ń dí àwọn ọmọ Yorùbá lọ́wọ́ mú. Ẹ mọ̀ pé torí tiwọn àtàwọn àgbààgbà tí wọ́n ní ká ṣe sùúrù, ẹ wọ́n fọ́n ṣe kinní kan la ṣe ọ̀rá ń wò. Tẹ́yìn Fúlàní bá dánrú ẹ̀ wò, tẹ́ bá dán wò, ẹ dán tán. Ifọ̀ intel kan kàn mí lára báyìí báyìí. Kò ń ṣe pé bóyá mo rí, ṣùgbọ́n àwọn tó máa ń source tó máa ń fún wa ní information àtàwọn ibi tí a ti máa ń rí, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti pera wọn jọ, all northern elders àti Muhammadu Buhari. Wọ́n dárúkọ àwọn kọ̀ọ̀kan tí wọ́n jọ ṣe meeting yẹn. Kí ni meeting tí wọ́n fẹ́ ṣe? Wọ́n fẹ́ gbá penalty fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Irú nǹkan tó ṣe fún Goodluck Jonathan, wọ́n ti fẹ́ ṣe fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu báyìí. Ẹ̀yin tí ẹ bá current, tẹ́ ń receive intel, tẹmọ bó ṣe ń lọ, ohun tí mò ń sọ yìí á ti máa yé yín. Kí nìkan tó ṣe fún Goodluck Ebele Jonathan? Nígbà tí wọ́n rí i pé Goodluck Ebele Jonathan, ẹ máa rí i pé ó ní fídíò kan tó jáde, confab tó jáde tí Goodluck Ebele Jonathan ṣe, tó fẹ́ gbé self determination yẹ̀ wò, tó fẹ́ gbé 1940 amalgamation, ó fẹ́ gbé yẹ̀ wò. Kí nìkan táwọn Fúlàní ṣe? Wọ́n sáré rán àwọn bandits wọlé, wọ́n sáré rán àwọn afẹ̀míṣòfò wọlé, wọ́n sáré rán àwọn apaniláyéjáyé, wọ́n sáré rán wọn wọlé. Ìlú wa bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Ẹ̀ẹ́ pọ́pọ́ pé èèyàn 200 ń bí, wọ́n pààyàn 100 ń bẹ̀ yẹn, òkọ́ pààyàn kìíní kan bí, wọ́n pààyàn kìíní kan bẹ̀ yẹn. Wọ́n ṣàṣe kìíní yẹn láti fi fa ìjọba Jonathan ya. Ó wà nùkọ́ tí Jonathan tó fi lose election ẹlẹ́kejì. Kò ń ṣe bí tèmi lọ nìyẹn o. Nísìnyí báyìí, wọ́n ti ń wo handwriting Tinubu, wọ́n ti ń wo body language bàbá wa Jagaban, wọ́n ti rí wípé ó dà pé bàbá yìí lo diplomacy ni o. Ó dà pé bàbá yìí, bá ṣe ń wo yìí, ṣé kò ṣe kó fẹ́ fún wọn nìkan tó fẹ́ báyìí? Àwọn Fúlàní, a gbọ́ pé wọ́n pera wọn jọ nísìnyí. Ẹ máa rí i pé àwọn Aláròyé gbé nǹkan kan lánàá. Ọmọ Yorùbá, ẹ fura, wọ́n fẹ́ gba penalty fún bàbá Bọ́lá Ahmed Tinubu, débi pé tó either kó pass vote of no confidence, kó impeach wọn, tàbí kí wọ́n dí gbogbo ọ̀nà àti lè jẹ́ kó lọ sẹ́lẹ̀ kejì. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò bẹ Ọlọ́run pé kí tenure Tinubu parí kí a tó gba Yorùbá Nation. Gbogbo àdúrà mi everyday ní pé kọ́lọ́ ń jẹ́ kó, torí mo mọ bí táwọn bàbá wa Bọ́lá, mo mọ bí táwọn bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Chief Commander General Brigadier Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó babadami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rere ká ní arére ẹmu ẹkì ẹran bí òrẹ́kọ̀ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Àwọn Fúlàní, wọ́n fẹ́ mọ bá ṣe tó. Tí wọ́n bá dẹ̀ ṣọ́ra, àsìkò tó máa mọ bí a ṣe tó leléyìí, torí mo mọ̀ pé Nǹkan tó fẹ́ ṣe fún bàbá Bọ́lá Ahmed Tinubu yìí, wọ́n ní nínú kọ́ impeach wọn tàbí kọ́ block gbogbo ọ̀nà ẹlẹ́kejì. Àwa náà bẹ Ọlọ́run pé kí bàbá parí tẹ́ náà. Òun làwa ṣe ń pariwo fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu pé bàbá, ilé ti tó lọ, ilé ti yá, ẹ fún àwa ọmọ Yorùbá ló ní òmìnira ta deserve. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí pásítọ̀ kan sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní ó better kí bàbá Bọ́lá Ahmed Tinubu àtàwọn sitting governor báyìí báyìí, ó better kí bàbá Bọ́lá Ahmed Tinubu kí wọ́n dá regional sílẹ̀ tàbí kó ní kalẹ̀ gbàbẹ̀ pín, kó ní kálukú máa lọ, pé because tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, àwọn Fúlàní wọ́n plan kankan tó lágbára tó máa mi gbogbo the whole of tó máa mi gbogbo àgbáyé. Wọ́n fẹ́ sink ìran Yorùbá. Wọ́n plan nǹkan yẹn lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí. Ẹ̀yin tẹ́ bá lójú inú, tẹ́ bá ní foresight, ẹ máa mọ̀ pé kan tí mo sọ ì confirm ni. Wọ́n fẹ́ sink àwa Yorùbá débi pé governor ò ní lè lọ sọ́fíìsì, president go ò ní tó ẹni tó lọ s'Aso Rock, senator go ò ní tó ẹni tó lọ sí constituency ẹ̀. So now, ìsìn tí gbogbo nǹkan yòó tí ì ṣẹlẹ̀, tá a dẹ̀ ń gbọ́ intel wọ́n fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe yìí, kí ló dé tí gbogbo wa tí a ò lè sowọ́pọ̀ kí bàbá Bọ́lá Ahmed Tinubu kí wọ́n dẹ̀ pín ìlú yìí, kó ní kálukú máa lọ, ká má fi ogun túká? Àbí ṣé wèrè làwa? Ṣé wèrè ni wá? So àwọn Fúlàní a máa kógun bọ̀ ń sìn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pàwọn èèyàn wa tó àá máa káwọ́ gbéra. Ṣọ̀gbọ́n á pa bàtà pa jọwọ́jọwọ́ etí ẹ̀, òwò àgbé yín. Ọ̀pẹ ilẹ̀ Yorùbá dìde, igi igbó á dìde, ọ̀pẹ á dìde, àwọn koríko nílẹ̀ Yorùbá a máa bá wọn sọ̀rọ̀, wọ́n á dìde, wọ́n á dẹ̀ múra ogun. Ẹ gbọ́, odògùn á gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Yorùbá máa ṣàgùn lóòjọ́, á sì máa jẹ́ á ṣàgùn lóòjọ́, á dẹ̀ jẹ́ lóòjọ́. Kí lẹ́ fi ń ṣeré yìí? Wèrè lẹ́pẹ̀ wá ní ẹ̀ ń tì wá gbọ́ngbọ́ngbọ́ngbọ́ngbọ́ngbọ́ngbọ́n múgùn. Ẹ bá kóra yín bọ̀. Ṣèbẹ́ gbọ́ngàn tí Aláròyè sọ lánàá, mo máa pè ẹ̀ fún wa sí kẹ́yìn náà fetí yín gbọ́. Wọ́n tún ti nísìnyí báyìí, wọ́n tún ti kó Boko Haram wọlé padà again. Màá pè ẹ̀ fún yín sí kẹfì tí ara yín gbọ́. Ohun tí wọ́n ṣe nìyẹn nígbà ayé Jonathan, nígbà tí wọ́n rí pé Jonathan fẹ́ pín Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá mọ bó ṣe ń lọ ńgbà yẹn, ẹ̀ mọ̀ pé Jonathan ó ṣetán láti pín Nàìjíríà, because 1914 to 2014 ní amalgamation ta sign, 100 years. Ẹ lọ wo ₦100 note tí Nàìjíríà ná. Tẹ́ bá dẹ̀ ní Nigerian currency lọ́wọ́, ẹ lọ sórí Google, ẹ type Nigerian ₦100, ẹ rí 1914 to 2014, ẹ rí bẹ́ẹ̀. Time yẹn díẹ̀ ní ìjọba Jonathan tán. Jonathan fẹ́ pe World Conference, ó yá, ṣé ká sì máa ṣe lọ ni àbí kóun dissolve Nàìjíríà? Ọmọ ẹni ẹlẹ́ni ọyọ́ bìjìgá. Àwa ò dẹ̀ fẹ́, àwa ò dẹ̀ nílájú wálẹ̀ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí bàbá Bọ́lá Ahmed Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn attack tẹ̀ ń gbọ́ kàkàkiri kò ṣẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn cabal yìí, kò ṣẹ̀yìn wọn kọ́ jáde kó wá dìnnà yẹn. Ṣèbọ́pọ̀lọpọ̀ wọn la ti rí pẹ̀lú àwọn afẹ̀míṣòfò tá à ń rí lórí social media tó ń post ẹ̀. Shettima tó jẹ́ vice president before election, ṣèbá róhùn àtàwọn Fúlàní tí wọ́n jọ dúró, tó ń fi ẹ̀ tí ìkànnì wọn ń wo glass, tó ń fún ìkànnì wọn glass tí wọ́n fi ń wojú ẹ̀. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe papọ̀? Ìyẹn ò tiẹ̀ kàn mí. That is just by the way. Ẹ jẹ́ kí n wá gbé kínní ẹ kẹjẹ play kan tí mo fẹ́ play. Mo fi Ọlọ́run bẹ gbogbo yín, ẹ bá mi share fídíò yìí. Fídíò tí mo mú wá this time, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Fídíò tó lè gba ẹ̀mí gbogbo àwa ọmọ Yorùbá là ní information tí mo mú wá yìí. Ẹ kẹrin pa àwọn information tèmi free of charge ni, mi ì sọ̀rọ̀ owó, mi ì sọ̀rọ̀ anything. Ẹni tó bá fún wa àgbà á sọ fún yín. Kí tó play fídíò yìí, ọ̀nà wọ́ta tó bá ń dun ni èèyàn fi sábẹ́ aṣọ. Now, mo nísìnyí báyìí, bí mo fẹ́ play kínní, níṣẹ́ ló yẹ kí n insert ẹ̀, kí n play ẹ̀ kó máa display kínní Aláròyé, but torí pé àìtí get àwọn gadgets ta need, I need the HP laptop Core i5 or Core i7, I need the mixer, I need electronic webcam, I need the desktop, I need the air condition, I need the standard table ńlá, I need the standard generator, I need the drone. Dandan kọ́ ni kẹ́ fún wa lówó. Ẹ lè Kìtàgbára yín bá gbénú àwọn kìíní, ẹ lè rà kẹ́ fi ránṣẹ́ sí mi, màá appreciate. Kódà gan kínú mi á dùn, mi ní gbàgbé yín. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rè, mo ní the camera tí wọ́n fi máa ń record, standard one, torí a máa tó bẹ̀rẹ̀ rally, so a máa ní the drone tó máa wọnú sky lọ, tá máa cover gbogbo ẹ, tó máa cover gbogbo state tá a bá wà, táwa dẹ̀ máa wà ní control room. So a ní oríṣiríṣi àwọn nǹkan tá a fẹ́ lò. By God grace, kọ̀ọ̀kan ló wá pèsè fún yín. Fẹ́yìn tí ẹ bá fẹ́ support wa, kí n tó play audio yẹn fún yín, ẹ support mi wa sórí 0214168704, 0214168704, 0214168704, GT Bank, GT Bank, Zan Williams Olúwatósìn. So fẹ́yìn tí Ọlọ́run bá bùkún fún, mo mọ̀ pé máa surprise mi. Kò tí pọ̀ jù. A ní ọmọ Yorùbá tó lè send 10 million sí mi, a lọ́mọ Yorùbá tí ó lè send 20 million. Ìdí nìyẹn tẹ́ èèyàn wa tẹ́ ẹ ṣe gbọ́dọ̀ bá wa share show yìí. Ẹ mẹ́ni tẹ́ máa share sí tó máa ní máa bí wo gba 50 million yìí, ṣìnà lé studio kíbi tó bá nà dé, iye tó bá kúkú kò jẹ́ ká mọ̀. Ọmọ Yorùbá tó lè ṣe é wà, ẹ má jà tanra wa. Ọ yapa, ṣùgbọ́n tí wọ́n bá ríru kíní ìbáwò ni wọ́n ṣe fẹ́ mọ̀? Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ ràn wá lọ. Ẹ bá wa share video kó lọ viral. And again, ẹ máa comment, ẹ máa fi àsìkò yìí máa call attention international communities kí wọ́n mọ̀ pé àwọn Fúlàní tún ti fẹ́ bẹ̀rẹ̀, kọ́ mọ̀ pé wọ́n tún ti fẹ́ gbá game tó gbá nígbà yẹn Jonathan. Now, ẹ jẹ́ n play audio yẹn fún wa. Nígbà tí mo gbọ́ kínní, mo sáré make calls. Mo rí i pé bí mo ṣe sọ bẹ́ẹ̀ náà làwọn èèyàn rí sí. Now, torí tèmi bá gbọ́ nǹkan àtàná ní information yìí ti jáde, mo make thorough investigation láti lè mọ ohun tó attach mọ́. Ẹ máa gbọ́.
Aláròye.
Ẹ máa gbọ́ o.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀, àwọn Boko Haram ti tún dé o. Ó ti ń lọ sí bíi ọ̀sẹ̀ 2 báyìí tí àwọn kan tí wọ́n ní wọ́n mọ̀ nípa ètò ààbò ti kọ́kọ́ sọ síta pé àwọn Boko Haram ti fẹ́ kó àwọn ọmọbìnrin kan síta o, pé wọn kì í ṣe obìnrin lásán, afẹ̀míṣòfò ni wọ́n, pé ẹni tó bá sì rí wọn kò ní í dá wọn mọ̀, àfi nígbà tí wọ́n bá ṣe ohun tí wọ́n fẹ́ ṣe.
Ṣé ń gbọ́?
Àbí nígbà tó jẹ́ lójoojúmọ́ làwọn ajínigbé tó ń fẹ̀mí èèyàn ṣòfò ń ṣòro tẹ́lẹ̀, ọ̀rọ̀ náà kò jẹ́ tuntun sáwọn èèyàn. Kálukú kàn ń gbàdúrà pé kí Ọlọ́run máa ṣọ́ wa ni. Àwọn èèyàn kò lè kọbi ara sí i, nítorí kí wọ́n máa jí àwọn èèyàn gbowó kì í ṣe tuntun ní Nàìjíríà. Ó sì ti pẹ́ tí àwọn aráàlú ti gbúròó àwọn Boko Haram ní tiwọn. Ọ̀rọ̀ tí àwọn Boko Haram yàtọ̀ púpọ̀ sí ti àwọn ajínigbé afẹ̀míṣòfò yìí, àwọn tí wọn yóò kàn pa àwọn èèyàn nítorí tí wọ́n fẹ́ jí àwọn míì gbé nínú wọn. Àmọ́ kì í ṣe bí Boko Haram ti ń ṣe tiwọn nìyẹn. Àwọn yóò kàn lọ síbì kan, wọn yóò kàn pa àwọn tí wọ́n bá fẹ́ pa, wọn yóò sì sá lọ kúrò níbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àwọn iṣẹ́ aburú tí àwọn yìí sì ṣe sẹ́yìn ni bí wọ́n ti fi bọ́ǹbù pa àwọn èèyàn ní ṣọ́ọ̀ṣì ńlá kan nílùú Ọ̀wọ̀ lọ́dún 2022, bí wọ́n ti pa àwọn èèyàn rẹpẹtẹ pẹ̀lú bọ́ǹbù ní Àbújá ní 2014, àti àwọn ìṣẹ̀lẹ̀ adẹ́rùbani bẹ́ẹ̀ tí kò ní jẹ́ kí ọkàn aráàlú balẹ̀ níbi yòówù tí wọ́n bá wà. Àmọ́ láti ìgbà tí àwọn afẹ̀míṣòfò míì ti dé láti àwọn ilẹ̀ West Africa káàkiri, tó jẹ́ àwọn kàn ń jíìyàn gbé láti gbowó ni, tí wọ́n sì ń pa àwọn tí wọ́n bá fẹ́ dí wọn lọ́wọ́ tàbí tí wọ́n bá fẹ́ ṣe abàyàgbàǹgbà nípakúpa, ọ̀rọ̀ tí àwọn Boko Haram lọ sílẹ̀ díẹ̀, nítorí ọ̀dọ̀ wọn gan níjọba dojú ogun náà kọ. Bóyá nítorí pé ìjọba ti wá dojú kọ àwọn afẹ̀míṣòfò àgbáyé tí wọ́n wọlé sí Nàìjíríà láyé Buhari yìí ni o, èyí tí kò jẹ́ kí wọ́n ráàyè rẹpẹtẹ fáwọn Boko Haram yìí mọ́. Nígbà náà làwọn tún ríbi ṣarajọ tí wọ́n sì rí àwọn èèyàn jí gbé, àwọn tí wọ́n kọ́ níṣẹ́ náà lákọ̀tun, tí wọ́n ń fún wọn ní ìdálẹ́kọ̀ọ́ títí di àsìkò yìí. Ó sì ti jọ pé lára àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ níṣẹ́ afẹ̀míṣòfò parí ni wọ́n jáde lójijì lọ́jọ́ Sátidé tó kọjá yìí níbi ìgbéyàwó kan ni.
Ó fẹ́rẹ̀ jẹ́ pé kò sẹ́nìkan tí yóò sọ pé òun rí irú àkọlù bẹ́ẹ̀ yẹn rí láyé. Kinní náà le gidi ni. Ọ̀nà mẹ́ta làwọn Boko Haram ti dáná ìjàmbá kalẹ̀, ohun tí àwọn ará Gwoza nítòsí Maiduguri nípínlẹ̀ Borno kò sì ní í gbàgbé láéláé ni.
Olóòtú, ẹ dúró ná, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé kọ̀ọ̀kan ní àárín ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Tẹ́ bá rántí dáadáa, nígbà ayé Jonathan, táwọn Boko Haram tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní dẹ́mi gbogbo ọmọ Yorùbá légbodò, ẹ máa rí pé ilẹ̀ Haúsá ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọn ò fún wa lára. Ẹ̀yin tí ẹ bá ń fi ọkàn bá ìrìn àjò yìí lọ, ohun tí mo sọ máa yé yín. Ilẹ̀ Haúsá ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Nígbà tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, tí wọ́n tilẹ̀ bá bíi six to seven times nílẹ̀ Haúsá, tí wọ́n kọ́ àwọn Chibok girls, tí wọ́n ṣe oríṣiríṣi. Ìgbà tó máa fi àbọ̀ ńkọ́, wọ́n fi àbọ̀ sílẹ̀ Yorùbá, wọ́n fi àbọ̀ sí orí ilẹ̀ Yorùbá. Now the same thing, the same game làwọn arábí tún fẹ́ gbà yìí. Ẹ rí i pé láti jọ́ àgbọ̀n kọ̀ọ̀kan nípa Boko Haram mọ́. Ń takọ̀ ń gbọ́ ní herdsmen, kì í ní àwọn afẹ̀míṣòfò. The same people yìí náà ni o, the same people ló àwọn ló camouflage ara wọn as Fulani bandits àti Boko. The same thing ni wọ́n, torí àwọn Fúlàní náà làwọn méjèèjì, Fúlàní ni wọ́n. Now àṣírí tí wá tú báyìí nísìn. Àwa ń fi àsìkò yìí fi dá ọgbọ́n ọmọ Yorùbá lójú wípé tí àwọn Fúlàní tó bá wá attack wa nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, ẹ defend ra yín. Bá a ṣe sọ pé 1999 constitution pé kò favour wa tó, ó sì fi àyè pé kéèyàn defend ara ẹ̀ lẹ̀. So therefore, àdẹ̀ tí gba orílẹ̀-èdè tó ní Nàìjíríà sì la wà báyìí. Ẹ má jẹ́ kẹ́nì kankan tán yìí. Ìtí àwọn tí àwọn àlè Abíọ́lá ń sọ yẹn, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Àìtí ìgbàlẹ̀ Yorùbá, akọ̀ tí fẹ́ gbà á ni. A ti wà ní bí 95% tábà ní tanra wa. Ọlọ́run ti ń ṣe àmì. Kódà gan, gbogbo àwọn gómìnà wa gan, ojú wọn ti là báyìí, wọ́n ti rí òótọ́, wọ́n ti rí òótọ́. So therefore, ọmọ Yorùbá, ẹ lọ dira. Mo máa ń sọ fún yín, kò ń ṣayẹta nìkan, kò ń ṣe fọ́bọ̀n nìkan, kò ń ṣe àyìnrá nìkan, kò ń ṣe àsákì nìkan, kò ń ṣe tìdíjò nìkan, kò ń ṣe afẹ́ta nìkan, kò ń ṣe arẹta nìkan, kò ń ṣe apá ọ̀tá nìkan lẹ máa ṣe, kò dẹ̀ kí ń ṣe òkígbẹ́ nìkan. Ẹ ṣe ti ìgò, ẹ ṣe ti àdá, ẹ ṣe ti àáké, ẹ ṣe ti ọ̀pá, ẹ ṣe everything ní kẹ́ ṣe. Kẹ́dẹ̀ tún kí ẹ wá ṣe ọ̀wọ̀ tó dájú, ọ̀wọ̀ tó gbó án án án, tó jẹ́ pé kírú nǹkan bẹ́ẹ̀ yẹn gan, tẹ́ni tó gbé sára tó bá wà níbi tẹwà, ásákì kò ní dún. Tó bá lè ṣe tí asákì wà, tẹ́ pé tí ẹni yẹn bá jábì tó bá wà lára ẹ̀, tó máa dẹ̀ na ìbọn síbẹ̀ tí wọ́n á yìn tí ò ní dún. Tẹ́ bá dẹ̀ máa wo ọta yẹn, kọta yẹn á ti bàjẹ́. Then kílé tó wà ní sí ti bọ́ọ̀mù, àwa ti fi wẹ́ lọ́dọ̀ àwọn àgbààgbà. Wọ́n ní ó wà lọ́pọ̀, ó wà lóríṣiríṣi. Wọ́n ní ó wà lọ́wọ́ àwọn bàbá wa lóríṣiríṣi. So ẹ má gọra yín, ẹ má jẹ́ kí pásítọ̀ wèrè kankan tán yín, ẹ má jẹ́ káàfà aláyébàjẹ́ kankan tán yín. Ẹ àwùsílẹ̀ láì wọ́n á pa ẹ́ pàkúpa. Ṣèbẹ́ gbọ́n tí wọ́n náà wọn Boko Haram yìí ṣe, ẹja máa gbọ́ lọ. Yóò yóò yóò, Yorùbá ronú o. Yóò yóò yóò, Yorùbá ronú o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Ẹ jẹ́ kí a rojú, ẹ jẹ́ á ronú. Ẹ̀yin ìyá wa oníbàǹtẹ̀ péléjé, ẹ̀yin ìyá wa abánijà má fara kan ni, ẹ̀yin ìyá wa arógbàṣọ má kanlẹ̀, ẹ má wòlẹ̀ Yorùbá níwọ̀n, ẹ má jẹ́ tẹnubọ ohùn now, ẹ já máa gbọ́ lọ. Àánú lẹ Yorùbá.
Wọ́n bá fẹ́ ṣe àbàyàgbà.
Kí ó tó di pé mo continue ọdún, ẹ ká dé ọ̀dọ̀ bàbá Máyégún, kí má bàa gbàgbé. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ dira, bóyá òun wáwé gbélú lóyìn, Bóyá o anything tó jẹ́ spiritually, pé bàbá Máyégún, nọ́mbà wọn rèé.
Ògbénu omi ríran ń tẹ́jà, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífábí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Now, gbogbo wa la ti jọ rí, gbogbo yín lẹ ti rí pé bàbá Máyégún wọ́n dáńtọ́. Mo máa ń sọ, mo ní mi ò ní kẹ́nì kankan lọ bá wọn. Ìwọ tó bá mọ̀ pé o tábàrà rọ́ ànírà òótọ́, lóòótọ́ ẹ lè ti ra ọ̀pọ̀lọpọ̀ irọ́, but bàbá eléyìí, àwọn tó ń pè wọ́n, wọ́n ń pè mí, wọ́n ń dúpẹ́ ni. Mo dẹ̀ ti sọ, mo níjọ́ tẹ́nì kankan bá ti pè mí tó fẹjọ́ wọn sùn, ìjọ́ yẹn ni mi ní wá polówó wọn mọ́, torí kò sí pé bí wọ́n san owó ẹni tàbí ṣé wọ́n tẹ̀lé sanwó iṣẹ́ tí mò ń ṣe yìí, wọn ò lè san, torí tí bá fẹ́ charge wọn, tó bá gẹ́ wọn fẹ́ máa gbó owó lórí ẹ̀ ní àbá, but èèyàn ò gbọ́dọ̀ bá orúkọ ara ẹ̀ jẹ́. Ìdí nìyẹn tó yẹ jẹ́ pé ìjọ́ tí bá ti rẹ́ni tó complain, tó convince mi láti gbọ́ àbáyé ti bẹ̀rẹ̀ sí mú jìbìtì mọ́ mi ní polówó wọn mọ́. So ìwọ tí o bá nígbàgbọ́ nínú wọn, máa bí kọ́ ló ní kẹ́ lọ. Ìwọ tó bá mọ̀ pé o nílò nǹkan tó ní lọ́wọ́, lọ bá wọn, lọ bá wọn. That's it. Now, ẹ jẹ́ a máa play audio wa lọ. Ọmọ Yorùbá, a ti finá sórí òrùlé sùn, a ti finá sórí òrùlé sùn. Máa ṣe, ẹ jẹ́ play fún yín.
Bí wọ́n bá fẹ́ ṣe abàyàgbàǹgbà nípakúpa, ọ̀rọ̀ tí àwọn Boko Haram lọ sílẹ̀ díẹ̀, nítorí ọ̀dọ̀ wọn gan níjọba dojú ogun náà kọ. Bóyá nítorí pé ìjọba ti wá dojú kọ àwọn afẹ̀míṣòfò àgbáyé tí wọ́n wọlé sí Nàìjíríà láyé Buhari yìí ni o.
Láyé ṣe pé wọ́n ní láyé Buhari, kẹ́lẹ̀ mọ̀ pé nǹkan tí mò ń sọ, mọ̀ nǹkan tí mò ń sọ, wọ́n fi kinní yẹn ba ìjọba Goodluck Jonathan jẹ́, káwọn èèyàn má bàa dìbò fún wọn, because pẹ̀lú àdúgbò tó ṣẹlẹ̀ ní tẹ̀nà Goodluck Jonathan yẹn, kò sẹ́ni tó máa jẹ́ lẹ́wọ̀n ara tó máa tún náà fẹ́ dìbò fún Jonathan mọ́. Bó tiẹ̀ jẹ́ pé à ń gbọ́, mi mọ̀, kò sójú mi pé Jonathan wọlé pé, but torí pé jẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run, ó sọ̀kan. Now look at it, the same thing lọ́fẹ́ ṣe fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu yìí. Ìdí nìyẹn, bàbá, tẹ́ ṣe gbọ́dọ̀ tètè ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Ẹ má jẹ́ káwọn wèrè kí wọ́n dójú tì àwa ọmọ Yorùbá o. Bó tiẹ̀ jẹ́ pé àwa mọ̀ pé ọgbọ́n wà, làákàyè wà. Ẹ̀rí kan tí bàbá wa ẹ̀ kẹ́ẹ̀rí ohun tí bàbá Jagaban ń ṣe fún ọ̀lẹ́ Haúsá ni. Bàbá ti dá divide and rule sí wọn láàrin. Ọmọ bá bàbá jà, bàbá bọ́mọ jà. Ah, ọmọ olódò dẹ àbẹ ti gbàgbéjọ́ tí wọ́n wà ní court, tí gbogbo àwọn lọ́ọ̀yà tí wọ́n fẹ́ oppose ọmọ olódò dẹ, tí gbogbo wọn dẹ̀ sùn lọ. Ah, Yorùbá, mo Yorùbá ayé àkàbàrà, Yorùbá, mo gbé fún yín. Nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá. Ah, nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹni tí ò bá mọ bó ṣe ń lọ nìkan lá máa sọ pé ẹ AC ló fẹ́ sáwọn lọ́ọ̀yà yẹn tí wọ́n fi sùn. Ṣé wọ́n ṣe ń lọ kóòtù ni? Àbí ṣé wọ́n ṣe ń ṣe, ṣé AC ṣẹ̀ṣẹ̀ wà nínú kóòtù? Wọ́n sùn fínfín. Ìyẹn lásán gan, ó jẹ́ kẹ́yìn wèrè tẹ́ ń pera yín ní Fúlàní, ó jẹ́ kẹ́ ti mọ̀ pé ìran Yorùbá ò ṣe kọlù. Ah, Yorùbá, ẹ̀yin fún ara yín mọ̀, ẹ mọ̀ pé àwọn bàbá wa tó ká wa lápá kò ayé ẹ̀ ń jẹ, torí àwa ọmọ Yorùbá a kì í yájú ságbà. Kò sí bọ́mọ Yorùbá ṣe lè sọ̀rọ̀ ságbà kó ṣe gbogbo ẹ̀, tó bá rí àgbàlagbà á sì dọ̀bálẹ̀. Confirm ni. Pẹ̀lú bá ṣe ń fìtara sọ̀rọ̀ tá à ń ṣe gbogbo ẹ̀, Bí mo bá rọ́mọ olódò dẹ, màá dọ̀bálẹ̀ fẹ́ẹ́lẹ́fẹ́. Kò ń ṣe torí wọ́n jẹ́ president, kò ń ṣe torí pé wọ́n jẹ́ president Nàìjíríà, torí àgbàlagbà ni wọ́n. Ẹgbẹ́ bàbá mi ni wọ́n. Bí mo rí, ta ni mo tún lè fi ṣe example o? Even kí n rí Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ, màá sì ṣe lóògùn ọ̀fẹ́ o. That is the fact. Ìyẹn ò ní ká má sọ òtítọ́ ọ̀rọ̀ fún wọn, torí àwa ò kórìíra wọn. Àwọn ló ń ṣe nǹkan tó ń dun gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni. Now let's get back here. Ẹ jẹ́ kí a oya.
Yìí ni o, èyí tí kò jẹ́ kí wọ́n ráàyè rẹpẹtẹ fáwọn Boko Haram yìí mọ́. Nígbà náà làwọn tún ríbi ṣarajọ tí wọ́n sì rí àwọn èèyàn jí gbé, àwọn tí wọ́n kọ́ níṣẹ́ náà lákọ̀tun, tí wọ́n ń fún wọn ní ìdálẹ́kọ̀ọ́ títí di àsìkò yìí. Ó sì ti.
Ẹ má bínú, kí ló dé tó jẹ́ pé àsìkò tí wọ́n pe Tinubu, tí wọ́n ní kó ṣe nǹkan, tí bàbá sọ pé àwọn ò lè ṣe, ó ṣe jásìkò yẹn ní ISWAP wọlé, ní àwọn Boko Haram wọlé, ní oríṣiríṣi ẹgbẹ́ afẹ̀míṣòfò sí tí wọ́n wọlé? Ọ̀n ṣe wọlé kí bàbá wa Bọ́lá bẹ́ẹ̀ Tinubu tó yarí fún wọn? Wọ́n ṣe ya wọlé ńgbà yẹn? Àjẹ́ kélé ní ọmọ kú, àjẹ́ ké láàárọ̀ kọmọ kú lọ́sàn-án. Ta ni ò mọ̀ pàjẹ́ tó ké lọ́sàn-án ló pọmọ? Ta ni ò mọgbọ́n ká fẹ́ wọn sẹ́nu ká wa tì? Ẹ̀yin Fúlàní, bàbá yín làwọn ọmọ Yorùbá jẹ́, bàbá làkù bàbá yín la jẹ́. Ọmọ Yorùbá kan ó ju Fúlàní 10 million lọ. Yá ẹ̀yin fún ara yín dẹ̀ mọ̀. Tá bá yọ ti òṣèlú kúrò, ká yọ tàwọn bàbá wa tí wọ́n ń dì wá lọ, tí wọ́n ń ká wa lápapò, Ṣàngó apá bàtà apá tó wọ́n jọ à ní bá yín jà, á máa ṣàgùn lóòjọ́, á sì máa jẹ́ lóòjọ́. Ẹ fẹ́ ráre ṣá, ẹ fẹ́ pasún ayé ni kẹ̀yìn ọmọ màálù lásán lásán tẹ́ ẹ̀ níran. Ilẹ̀ bàbá tiwa làwa wà yìí, ìbẹ̀lẹ̀ tiwa bá wà yìí. Kàkà kí kìnìún ṣe ṣapákò kìnnì kan, oníkálukú àyà ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀ òwe yẹn, kẹbọ́ ọmọ yín máa bí parí sí comment section. Now, ọmọ Yorùbá, ẹ lọ dira, ẹ lọ dira, ẹ lọ dira, ẹ lọ dira. Dùgbẹ̀dùgbẹ̀ tó mí lókè yìí, tó bá ilé já pẹ́rẹ́ tó ì tí ì dira, o máa rántí ọ̀rọ̀ tí mò ń sọ, tí mo lè ti sọ láti jọ yìí, wàá dẹ̀ kábàámọ̀ ẹ̀. Let's go.
Iṣẹ́ náà lákọ̀tun tí wọ́n ń fún wọn ní ìdálẹ́kọ̀ọ́ títí di àsìkò yìí. Ó sì.
Ẹ jọ, ṣiṣẹ́ ń gbọ́ mi ṣá? Tó rẹ̀ kí ni ti lò mí báyìí? Tẹ́ bá ń gbọ́ mi dáadáa, ẹ kọ "Yes, we can hear you." Okay, yes, we can hear you. Okay, very good, very good, very good. Engineer, ẹ kẹ́ bá mi yí sókè dáadáa kí àwọn tó wà nílé lè máa gbọ́ mi. Ẹgbẹ́ gba nídìí device tó pọ̀, kódà gan a nídìí woofer tá máa connect mọ́ mixer pẹ̀lú àwọn speaker kọ̀ọ̀kan bọ̀bọ̀, ká máa ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Now, ẹ máa gbọ́ lọ.
Ti jọ pé lára àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ níṣẹ́ àfẹ̀míṣòfò parí ni wọ́n jáde lójijì lọ́jọ́ Sátidé tó kọjá yìí níbi ìgbéyàwó kan ni. Ó fẹ́rẹ̀ jẹ́ pé kò sẹ́nìkan tí yóò sọ pé òun rí irú àkọlù bẹ́ẹ̀ yẹn rí láyé. Kinní náà le gidi ni. Ọ̀nà mẹ́ta làwọn Boko Haram ti dáná ìjàmbá kalẹ̀. Ohun tí àwọn ará Gwoza nítòsí Maiduguri nípínlẹ̀ Borno kò sì ní gbàgbé láéláé ni. Àwọn kan ni wọ́n ń ṣègbéyàwó wọn jẹ́ẹ́jẹ́. Ìgbéyàwó náà sì jẹ́ ti alárinrin. Èrò pọ̀ níbẹ̀ rẹpẹtẹ. Nítòsí gáréèjì ńlá kan ni wọ́n ti ń ṣètò ìgbéyàwó náà. Kò sì sẹ́nìkan tó ronú méjì ju fàájì lọ.
Ṣé ń gbọ́?
Obìnrin kan náà wà láàrin wọn tó múra bí ẹlẹ́hàá, tó jẹ́ ojú rẹ̀ nìkan ló yọ jáde. Bẹ́ẹ̀ ló kékeré kan sẹ́yìn.
Ṣé ń gbọ́?
Kò sì sẹ́ni tó mọ̀ pé irinṣẹ́ ikú ni.
Ṣé ń gbọ́?
Lára àwọn èrò níbẹ̀ lòun náà wà tó ti ń bá wọn rẹ́rìn-ín, tó sì ń ṣeré.
Kábíyèsí.
Ẹ̀ẹ̀kan náà ni iná dáhùn lára ẹ̀.
Boom.
Bọ́ǹbù náà ró burúkú lójijì.
Ẹ máa gbọ́.
Àwọn tó wà níbẹ̀ kò sì ríra wọn mọ́. Òkú díẹ̀ kò mọ ẹni tó ń tu ìyá ara òun. Nígbà tí ilẹ̀ yóò fi dá, tí kùrukùru yóò sì fi kúrò lójú ọ̀run, òkú ti sùn lọ rẹpẹtẹ.
Bí ilẹ̀.
Bẹ́ẹ̀ làwọn èèyàn farapa yánnayànna.
Ó mà ṣe o.
Wá wò ó ní kọ́kọ́ rí i.
Ọmọbìnrin Boko Haram tí wọ́n fi ṣe irinṣẹ́ ikú yìí náà ló kọ́kọ́ já kùtùkùtù pẹ̀lú ọmọ ẹ̀yìn ẹ̀. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ mú àwọn míì lọ sọ́run, tó sì fa àwọn púpọ̀ ya pẹ́rẹpẹ̀rẹ bí aṣọ. Ohun tó wá jẹ́ ìyanu fáwọn èèyàn ni pé bí bọ́ǹbù ti ró láàrin àwọn oníyàwó yìí, bẹ́ẹ̀ ló tún ró lọ́sibítù kan tí kò jìnnà síbẹ̀. Bẹ́ẹ̀ ni bọ́ǹbù míì tún ró láàrin àwọn tí wọ́n ń ṣètò ìsìnkú èèyàn wọn kan.
Ó di méjì.
Ní bọ́ǹbù bá di mẹ́ta láàrin ìlú Gwarzo.
Tí nǹkan tí bàbá wa Aláròyé yìí, tí nǹkan tí wọ́n sọ bá yé ẹ̀yọ́ ọmọ Yorùbá dáadáa, ohun tí wọ́n jẹ́ ká
Láàrin ìṣẹ́jú díẹ̀ síra wọn níbẹ̀ ni wọ́n ti.
Tí nǹkan tó sọ láàrin yẹn bá yé yín already, àwọn kan ti ṣe gbàmù, òkú ti sùn lọ, wọ́n tún wá fẹ́ lọ sin àwọn ẹni yẹn níbi tí wọ́n tún ti fẹ́ sun wọ́n again, tí wọ́n ti fẹ́ sin wọ́n rádà, ìmíì tún explode nínú àwọn tí wọ́n jọ ń dárò. Ọmọ Yorùbá, ẹja lọ múra.
Lọ́rùn lára ẹ̀, bọ́ǹbù náà ró burúkú lójijì.
Gbà.
Àwọn tó wà níbẹ̀ kò sì ríra wọn mọ́. Òkú díẹ̀ kò mọ ẹni tó ń tu ìyá ara òun. Nígbà tí ilẹ̀ yóò fi dá, tí kùrukùru yóò sì fi kúrò lójú ọ̀run, òkú ti sùn lọ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ làwọn èèyàn farapa yánnayànna. Wá wò ó ní kọ́kọ́ rí i, ọmọbìnrin Boko Haram tí wọ́n fi ṣe irinṣẹ́ ikú yìí náà ló kọ́kọ́ já kùtùkùtù pẹ̀lú ọmọ ẹ̀yìn ẹ̀. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ mú àwọn míì lọ sọ́run, tó sì fa àwọn púpọ̀ ya pẹ́rẹpẹ̀rẹ bí aṣọ. Ohun tó wá jẹ́ ìyanu fáwọn èèyàn ni pé bí bọ́ǹbù ti ró láàrin àwọn oníyàwó yìí, bẹ́ẹ̀ ló tún ró lọ́sibítù kan tí kò jìnnà síbẹ̀. Bẹ́ẹ̀ ni bọ́ǹbù míì tún ró láàrin àwọn tí wọ́n ń ṣètò ìsìnkú èèyàn wọn kan.
Ṣé ń gbọ́?
Ní bọ́ǹbù bá di mẹ́ta láàrin ìlú Gwarzo láàrin ìṣẹ́jú díẹ̀ síra wọn níbẹ̀ ni wọ́n ti ń ṣa àwọn
Ìkan dún ní wedding, ìkan dún lọ́sípítù, ìkan dún bí tí wọ́n ti fẹ́ sìn wọ́n, tí wọ́n ti fẹ́ sin wọ́n. Ó jọ́nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Òkú nílẹ̀ káàkiri, àwọn tó kú tí wọ́n sì rí kó jọ.
Ẹ má kọ̀ jẹ́ a máa gbọ́ kínní nìkan. Ẹ bẹ̀rẹ̀ sí ní tag international communities. Ẹ jẹ́ kó mọ̀ pé àwọn wèrè tí ń kó àdó olóró bọ̀ lẹ̀ Yorùbá láti wá ṣe wá jàǹbá, torí bó ṣe ṣe nígbà ayé Jonathan nìyẹn, torí pé wọ́n kàn fẹ́ ba ìjọba yẹn jẹ́. Kẹwàá dúró nǹkan tí a gbọ́ pé wọ́n dán wò sódì ẹ̀fọ́. Ọmọ Yorùbá, iṣẹ́ wà lọ́wọ́ wa láti ṣe gidi gan.
Ti lé ní 30, bẹ́ẹ̀ ni àwọn tó lé ní 25 farapa. Ńlọrọ̀ bá di bóòlù yàgò, ọ̀rọ̀ náà di àkọlùkọgbàlà.
Ẹ jẹ́ adé òkè polówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa.
Kálukú kò mọ ibi tó fẹ́ sá lọ. Ọjọ́ Sátidé náà kì í ṣe ọjọ́ kan tó dáa fáwọn alábàáṣe gbogbo. A kì í gbélé ẹni ká fọrùn rọ̀, ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀, nítorí àwọn míì tó jókòó wọn jẹ́jẹ́ síbì kan wà lára àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà rìn, tí wọn kò sì lè mọ ikú tó pa àwọn rárá. Ọ̀rọ̀ yìí ká Ààrẹ Bọ́lá Tinubu lára, ó sì dùn ún wọnú eegun, nítorí bí ète àti ọ̀nà láti fa ìjọba rẹ̀ sẹ́yìn ni, àti láti sọ ìjọba rẹ̀ lẹ́nu pé apá rẹ̀ kò ká ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò lásìkò.
Ṣe rí i pé nǹkan tí mo sọ ni bàbá yìí sọ yìí? Mo sọ fún yín, èmi ò kí ń èèrà tí ó lọ́mọ nínú.
No be for mouth, kò ń ṣọ̀rọ̀ ẹnu. Ẹ̀yin ìyá àti bàbá mi gan lè testify sí pé Masbi ń sagbára ẹ̀. Mo fàsìkò yìí kí bàbá wa Ọláyọmí Kóìkì, ẹ ṣé, ẹ kẹkú gbogbo ìgbà. Ah, bàbá yìí dúró tì mí pọ̀, bàbá yìí dúró tì mí, Ọláyọmí Kóìkì. Tí gbogbo àwa media tá a bá lè rí bí Kóìkì ṣe rí, everybody is going to be a peaceful people. Mi ní sọ́ọ̀dì tí mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọláyọmí Kóìkì. Kẹsà bàbá mi kọ "Thank you, Kóìkì Media, God bless you." Kóìkì Media, God bless you. Ẹ tún máa bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá Professor Banji Akíntóyè àti bàbá wa Dr. Chief Sunday Igboho. Ẹ bàbá dúpẹ́ lọ́wọ́ wọn tọ́lá àwa ọmọ Yorùbá lójú, torí bàbá ṣe ń dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho, a máa dúpẹ́ lọ́wọ́ bàbá. At the same time, a máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọláyọmí Kóìkì, torí pé ọ̀rọ̀ yóò kì í ṣọdún ìní kẹ́ ká máa gbọ́ ọ̀kan tí à ń gbọ́ lọ. Ó dùn mí gan pé kò ṣe pé mo fi system fi project ẹ. Ẹ support mi, kò náwó àkọ́kàn. Kódà kí ọmọ tọmọ Yorùbá, tí ọmọ Yorùbá 100 tó bá dá 5,000, that's how much? That is about 5 million, àbí? Gbọ́ ẹ̀jẹ̀ wò, 5,000 times 10, that is 50,000. Okay, that's 500,000. 500,000 yẹn, àbí tí mi bá ṣe mistake? Ok, ẹni iye tó bá ṣáàjì, even gan kó jẹ́ pé hundred hundred, àwọn tí wọ́n lè send 100,000 sí mi, bí èèyàn bíi 200 wà bọ̀. Báwo la ṣe fẹ́ get wọn? Tẹ́ bá ṣí ẹ̀ fídíò yìí, kò ní dọ́dọ̀ àwọn tí wọ́n ṣe tán láti ràn èmi ọmọ yín Masbi TV lọ́wọ́. Kẹ́ni tó bá fẹ́ ràn mí lọ́wọ́, kẹ́ support mi sórí account 0214168704, 0214168704, GT Bank, Sam Williams Olúwatósìn.
Ṣòfò lásìkò tirẹ̀ ni wọ́n tún gbilẹ̀ sí i. Bẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀, àwọn ẹni aburú wọ̀nyí kò fi ọjọ́ kan fi Nàìjíríà lọ́rùn sílẹ̀. Ó kàn jẹ́ ọkàn tí wọ́n fi ń ṣiṣẹ́ ló yàtọ̀ síra. Àwọn kan wà tí wọn kò níṣẹ́ méjì ju ìjínigbé lọ. Jàǹdùkú làwọn. Ohun tí wọ́n fi ń ṣayé ni kí wọ́n jí àwọn èèyàn gbé, kí wọ́n fi wọ́n gbowó. Tí wọ́n bá ti gbowó tán, kí wọ́n tú wọn sílẹ̀, kí wọ́n tún máa wá àwọn míín tí wọn yóò jí tí owó wọn bá tán. Àwọn yìí ló pọ̀ jù. Bẹ́ẹ̀ ni wọn kì í ṣe mùsùlùmí tàbí ẹnìkan tó níbẹ̀rù Ọlọ́run. Ohun tí àwọn yóò jẹ ni wọ́n wá. Ogun ni wọ́n jà dé Nàìjíríà. Iṣẹ́ tí wọ́n sì ń ṣe níbi tí wọn kò bá ti rí ogun jà náà ni láti máa jí àwọn èèyàn gbé, kí wọ́n sì máa fi wọ́n gbowó. Àwọn yìí níjọba ń bájà lójoojúmọ́ kí àwọn Boko Haram tó tún ṣẹlẹ̀ rú lójijì ní ìpínlẹ̀ Borno tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ burúkú náà lọ́jọ́sí. Èyí tó wà nínú àwọn afẹ̀míṣòfò Boko Haram ni pé mùsùlùmí làwọn pe ara wọn, àmọ́ àwọn èèyàn kò yé kọminú sí.
Ṣe mọ̀ páwa náà máa ń sọ̀rọ̀ ẹ̀, pàápàá jùlọ fún ẹ̀yin bàbá wa tẹ́ wà nílọrin? A máa ń sọ fún yín, àwọn Fúlàní wọn kì í ṣe mùsùlùmí gidi bíi tiyín. Ẹ̀yin lẹ́yìn jẹ́ mùsùlùmí gidi, àwọn wèrè yóò ṣe mùsùlùmí gidi. Wọ́n mọ̀ pé a nífẹ̀ẹ́ ẹ̀sìn, wọ́n mọ̀ pé a nífẹ̀ẹ́ Islam, wọ́n wá lọ sásábẹ́ Islam. Ẹ̀yin brother wa tó jẹ́ kí ẹ tún separate ara yín from them, ẹ tún tọ̀nà wẹ́bí kẹ́ ń sọra wọn di ẹbí yín. Ṣó jẹ́ kí emir kọ̀ọ̀kan wà kó lágbára láti máa control ilẹ̀ Yorùbá? Gbogbo alágbọ́n nǹkan tí ọba Jẹ́bà sọ nípa ọba Ìlọrin, nípa ọ̀rọ̀ emir Ìlọrin, but ìyẹn ń ṣojú èyí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a tètè jí kíá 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 kíá, kẹjá lọ dira báyìí báyìí.
Mùsùlùmí làwọn pe ara wọn, àmọ́ àwọn èèyàn kò yé kọminú sí irú mùsùlùmí tiwọn tó ń pa mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ lẹ́ni tí kò ṣe kinní kan fún wọn. Tinubu ti sọ pé bí àwọn tó ṣe iṣẹ́ aburú yìí bá wọ inú ihò kọ̀ìnkọ̀ìn, àwọn ọmọ ogun ilẹ̀ yìí yóò bá wọn wọ̀ ọ́, wọn kò sì ní nísinmi títí tọ́wọ́ yóò fi tẹ̀ wọ́n, tí wọn yóò sì tú wọn ká níbi tí wọ́n fi ṣe ibùba wọn. Títí di bí a ti ṣe ń wí yìí, àwọn Boko Haram yìí kò tí ì jáde pé àwọn làwọn ṣiṣẹ́ náà.
Ṣùgbọ́n àwọn tí wọ́n mọ ọ̀nà tí wọ́n fi ń ṣiṣẹ́ wọn ti sọ pé kò sẹ́yẹ méjì tí í jàṣà, kò sì sẹ́ni tí í ṣe irú ohun tí wọ́n ṣe yìí. Àwọn afẹ̀míṣòfò tààrà, àwọn Boko Haram ni. Bẹ́ẹ̀ ní tòótọ́, gbogbo ohun tó padà wá di ọ̀ràn sí Nàìjíríà lọ́rùn yìí, àwọn Boko Haram yìí ni wọ́n fà á. Ohun tí a sì gbọ́ ni pé àwọn jàǹdùkú kan táwọn olóṣèlú lò ní 2003, tí wọ́n lò wọ́n tán, tí wọn kò fún wọn lówó, tí wọn kò sì wo ibi tí wọ́n wà mọ́, ni wọ́n ṣa ara wọn jọ láti gbẹ̀san. Kì í ṣe Tinubu nìkan lọ̀rọ̀ náà bá lójijì, gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé ni. Ẹgbẹ́ àwọn gómìnà ní Nàìjíríà ni wọ́n kọ́kọ́ sọ̀rọ̀. Alága àwọn gómìnà ilẹ̀ Haúsá tí í ṣe gómìnà Gombe, Muhammadu Yahaya, ló gbẹnu wọn sọ. Ó bá àwọn èèyàn tí ọ̀rọ̀ yìí kàn kẹ́dùn, ó sì ní àwọn gómìnà gbogbo yóò ran ìjọba àpapọ̀ lọ́wọ́ láti rí i pé àwọn kápá ìwà burúkú yìí, àwọn sì lé àwọn afẹ̀míṣòfò gbogbo lọ níbi yòówù tí wọn ìbá àfọ̀dà pamọ́ sí. Àwọn ìjọba Amẹ́ríkà ti sáré gbé ìwé jáde lórí ìṣẹ̀lẹ̀ náà.
Chargeable light.
Wọ́n ní irú eléyìí má tún ya àwọn lẹ́nu o, nítorí ohun tí àwọn ti rò pé ó ti ré kọjá ni. Àwọn Amẹ́ríkà yìí ní àwọn tí wọ́n lè ṣe irú iṣẹ́ báyìí, tí wọ́n fi iṣẹ́ ikú rán ọmọbìnrin tó tún pọn ọmọ kékeré sẹ́yìn, irú àwọn yẹn kì í ṣe èèyàn, ẹranko gbáà ni wọ́n, torí kò sí ìwà ọmọ ènìyàn lára wọn rárá ni. Wọ́n ní ohun tí àwọn yìí ṣe kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn tàbí tòṣèlú, àwọn kàn jẹ́ ẹranko tó ń hùwà ẹranko ni. Ìjọba Amẹ́ríkà wá ní bí kinní náà ti wá rí yìí, àyà bẹ́ sílẹ̀ ó bẹ́ sáré ni o. Àwọn yóò ran ìjọba Nàìjíríà lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà, nítorí ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ohun yòówù tí yóò bá gbà làwọn yóò sì fún un. Bẹ́ẹ̀ náà làjọ àwọn orílẹ̀-èdè àgbáyé, United Nations, àwọn náà fọhùn lẹ́ẹ̀kan náà. Wọ́n ní àwọn ẹlẹ́mìí èṣù làwọn tí wọ́n ṣe irú eléyìí, wọn kò yẹ láwùjọ àwọn èèyàn rárá. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba Tinubu ti ní àwọn ń gbéjà gidi lọ bá àwọn irun bíi ẹ̀dá náà níbi yòówù tí wọ́n bá wà, tí wọ́n sì ní àwọn yóò ṣẹ́gun wọn. Ohun tí àwọn tó mọ̀ nípa ètò ààbò ń sọ ni pé bí ọ̀rọ̀ bá ti dà báyìí o, àfi kí alára máa ṣọ́ra ẹ̀, kí ọlọ́mọ pàápàá kìlọ̀ fọ́mọ wọn, nítorí kò sẹ́ni tó mọ ibi tí àwọn afẹ̀míṣòfò yìí lè bá yọ, pàápàá nígbà tí wọ́n ti ní àwọn ọmọbìnrin rẹpẹtẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún kọ́ níṣẹ́ náà báyìí, tí wọ́n sì ti tú wọn jáde. Wọ́n ní káwọn èèyàn máa ṣọ́ra níbi tí èrò bá pọ̀ sí jù tàbí níbi ayẹyẹ ọlọ́pọ̀ èrò, nítorí kò sí ibi tí wọn kò ti lè ṣiṣẹ́, àárín èrò ni wọ́n máa ń wá kiri. Àwọn yìí náà ni wọ́n ń pariwo pé kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀, àwọn Boko Haram ti tún dé o.
Ẹ ti fi gbogbo wa láti fi etí wa gbọ́. Ẹ ti rí i pé a lè bá àwọn people ìjọ wà papọ̀ with many reasons. Ṣèbẹ́ gbọ́ pé àwọn náà sọ, wọ́n ní àwọn international communities àti United Nations pé wọ́n ti sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ìdí nìyẹn tẹ́ fi gbọ́dọ̀ máa tag wọn sórí program táwa náà ń ṣe. Ẹ máa tag international communities, kẹ máa tag wọn, kẹ máa fi message síbẹ̀, kẹ jẹ́ kó mọ àwọn gbogbo àwọn iṣẹ́ ńlá burúkú táwọn arábíì ti ṣe, kẹ jẹ́ kó mọ ìdí tá a ṣe gbọ́dọ̀ kúrò nínú wa Nàìjíríà. God bless you all. Ẹ má gbàgbé láti like, share, comment, ẹ subscribe, kẹ tẹ notification bell yín so that gbogbo ìgbà tá a bá ń ju fídíò sílẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa rí. Ẹ dẹ̀ má gbàgbé kẹ fún wa ní super chat, super thanks, kẹ lè chop fún wa. Kò sí kò tẹ́ lè ṣe fún wa to encourage us for the program to keep on going. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. A ní bàbá kan o, bàbá ara tó mọ ìyá ọmọ. A ní bàbá kan o, bàbá ara tó mọ ìyá ọmọ, kò fi wá ṣeré. Bàbá ara tó mọ ìyá ọmọ ẹ. A ní bàbá kan o, kẹ́kẹ́ kẹ́dí kẹ́dí kẹ́kẹ́ kẹ́dí kẹ́kẹ́ kẹ́dí gẹ́gẹ́. Bàbá tó mọ iye ọmọ, kò ní bàjẹ́ fún ilé ayé. Bàbá mi olóyè Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè, gbogbo ẹ̀yin tẹ̀ ń wà káàkiri àgbáláyé náà, lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀.